Yàrá yẹ ò lè escape ẹ̀.
Iṣẹ́ oríran mi mò ń ṣe, ọ̀nà òrìṣàlà ni mò ń tọ̀. Mo tọ̀nà títí mo délùú Òṣòròǹgíṣo, nítorí ajíyọ pọ́npọ́n lọ́wọ́ afafẹ́fẹ́ ṣòro lórúkọ ikú, ọjà mọ́rẹ̀ ń ò bọ̀ lórúkọ tá a pè sa òkú níkọ̀ alààyè.
Mo kàn nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á tù yín nínú, á dẹ̀ dùn yín nínú.
Èèyàn àbìdí yàn-án wọ́n á fìkà sínú, wọ́n á pè tí ẹ̀rín.
Soas Films gbé jáde ó, sinimá titun Èmi Nìkà, èmi nìkà o. Mo fọ́ gbogbo ẹ lójú, mo ṣe bí ẹnìkan ò rí bó ṣe ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ dópin. Èmi nìkà o.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún mi, kó má jẹ́ pé kòtò tí ìyá jìn sí lọ́mọ náà á tún jìn sí.
Ìwádìí ikú ọmọbìnrin kan ni mò ń ṣe, ṣùgbọ́n gbogbo wàhálà tí mo ń ṣe lórí ìwádìí, pàbó ló ń já sí.
Soas Films Nigeria Limited ti ń gbé sinimá jáde eléyìí tó ṣàrà ọ̀tọ̀, ó gbóná jù, Èmi Nìkà làkọlé ẹ̀.
Ó ní kí n fóun ní irun abíyá mi àti irun abẹ́ mi kóun fi ṣe nǹkan tó máa dowó fún un.
Relationship is all about trust.
Ẹni tó burú mà lọ́kàn ara ẹ̀, kíkà ó tó pera ẹ̀ níkà, ohun rere ti bàjẹ́ tán pátápátá nínú sinimá titun Èmi Nìkà. I am the wicked.
Ṣé nǹkan mi ò sí bẹ́ẹ̀ wọ́n mọ̀ yìí?
Ṣé táyé náà bá bá mi sunkún lórí ọ̀rọ̀ yìí, ṣó pọ̀ jù ni?
Nǹkan tí mo mọ̀ ni pé gbogbo ọkùnrin tó ń gbomijé lójú obìnrin, omijé obìnrin á dá lẹ́jọ́.
Ẹni tó sọ ohun iwájú pọ̀ mọ́ tẹ̀ pàkọ́, tó pọnmi òkè rútọ́dọ̀ figi gbọ́n ọ̀run lójú, wọn ń wá, wọn ò rí, wọn ò mọ̀. Suspense yẹn ní agbára jù, full of intrigues ni Èmi Nìkà. Ó bloody iṣẹ́ tó nọ́ṣẹ́ pa ni sinimá titun Èmi Nìkà.
Àwọn èèyàn kan máa ń sọ wípé àbẹ̀gbé láyé, èmi ní rárá o, mo ní àràgbé láyé.
Sharafadeen Ọlábọ̀dé kọ sítọ́rì yìí, ó pathetic jù. Kí ló dé? Ó gbé ọkọ̀ sókè rọrọ. Ọlásùnbọ̀ Ṣókùnbí ló produce, starring Ọlásùnbọ̀ Ṣókùnbí, Ibrahim Chatta, Jaiye Kuti, Yinka Quadri, Taiwo Hassan Ogogo, Dàmọ́lá Ọlátúnjí, Ìyábọ̀ Òkò, Ṣèyí Àṣekún, Fúnkẹ́ Ẹtì, Lateef Títílọpẹ́ Ìtàkùrẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun Èmi Nìkà. Subtitled in English, ó ti jáde sọ́nà fèsì nìkan kàṣàgbà. Marketed and distributed by Babajeje Marketer, Soas Films Nigeria Limited, Army Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Sinimá titun Èmi Nìkà.
Kẹ̀ka.